Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ran àwọn aṣojú tí orílẹ̀-èdè Nàìjíríà rán lọ sí ilẹ̀ òkèèrè láti bomirin ìbádòwòpọ̀. Àtíkù Abubakar ló ti pagi ìkìlọ̀ nípa ìgbésẹ̀ kan láti gbé igi dínà ètò ìpolongo ní apá àríwá. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ láti ọ̀dọ̀ àjọ orílẹ̀-èdè àgbáńlá ayé kan wípé ṣíṣe nǹkan tí yóò tako ìwé ìrìnnà visa nípa títẹ̀sẹ̀ dúró ju bó ti yẹ lọ ní ilẹ̀ òkèèrè yóò ṣèpalára fún àwọn kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọlé Ṣóyínká ló ti sọ ọ́ di mímọ̀ pé èdè Yorùbá ló jẹ́ ohun tí ó le fún àwọn èèyàn kan láti mọ̀ sí àwọn èdè mìíràn. Wọ́n ti sọ di mímọ̀ wípé pásítọ̀ kan, ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjì ni àwọn agbébọn ti ṣekú pa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Anthony Joshua ni yóò máa padà sí pápá ìjà nínú oṣù keje ọdún tí a wà yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ajé òní rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ èèyàn sí ipò aṣojú láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè láti lépa ètò ìbádòwòpọ̀ ilẹ̀ òkèèrè. Bákan náà, kí wọ́n ṣojú orílẹ̀-èdè Nàìjíríà dáadáa ní orílẹ̀-èdè àgbáńláyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ fún àwọn ẹni wọ̀nyí ní ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè tó wà ní ìlú Àbújá. Wọ́n sọ di mímọ̀ pé ìyànsípò àwọn ẹni wọ̀nyí ni ó wáyé látàrí ìfọ̀kànbalẹ̀ àti ìgbàgbọ́ tí wọ́n nínú wọn wípé wọ́n lè ṣe ohun gbogbo fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè àgbáláyé. Ẹni tó ṣojú fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ní akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin George Akume, ló sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí orílẹ̀-èdè àgbáláyé gẹ́gẹ́ bí àtúnṣe tí ń wáyé níbẹ̀, àwọn ò sì fẹ́ gbẹ̀yìn nípa ti ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti àwọn ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ti ojú ọjọ́ àti ohun tí ó dá lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá jáde ni wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó jẹ́ èyí tí wọ́n ti gbéyẹ̀wò tipẹ́tipẹ́, tí wọ́n sì rí i pé yóò ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ẹni wọ̀nyí wípé kí wọ́n pa àṣà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì papọ̀ fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni ó ti sọ di mímọ̀ pé kò ní jẹ́ ohun tí yóò dáa nípa bí wọ́n ṣe ní pé kí wọ́n gbé igi dínà ètò ìpolongo ní àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣòro ètò ààbò èyí tí ó ń kojú wọn lápàbẹ̀. Àtíkù, ẹni tó fi èsì sí irúfẹ́ ìgbésẹ̀ yìí, sọ di mímọ̀ pé irú eléyìí yóò tún dabarú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn apá bíi Borno, ìpínlẹ̀ Benue àti Plateau. Nínú àtẹ̀jáde èyí tó fi léde lánàá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbóhùn sí afẹ́fẹ́ rẹ̀, Frank Shuaibu, ni ó ti sọ di mímọ̀ pé ẹni tí ó sì ń lépa láti díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC ló ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó kọ òun lóminú, wípé ìṣòro ètò ààbò ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà kò gbọdọ̀ jẹ́ èyí tí wọ́n yóò fi máa dàbàrú àwọn nǹkan nípa ìṣèjọba àwarawa. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo eléyìí ló dàbí ìgbìyànjú láti gbégi dínà àwọn nǹkan kan tí ó máa ṣe àǹfààní fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ilẹ̀ òkèèrè kan tí wọ́n pè ní the United States Mission ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́ Ajé òní pàgì ìkìlọ̀ fún àwọn arìnrìn-àjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má kọjá ààyè wọn nípa ti ìwé ìrìnnà visa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni kò bá òfin mu tó sì lè ṣe ìpalára fún ọjọ́ iwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ajé ni wọ́n ti tẹnumọ́ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ìlànà àti òfin tó ní ṣe pẹ̀lú.
Wíwọlé jíjáde ní orílẹ̀-èdè United States. Wọ́n ní dídúró kọjá àyè nípa ti ìwé ìrìnnà visa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò gbégi dínà àwọn àǹfààní mìíràn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí jẹ́ ọ̀kan tí àwọn fẹ́ fi sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà jìbìtì nípa ìwé ìrìnnà visa ló tún jẹ́ ohun tó ń kan àwọn lóminú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kí àwọn èèyàn tí wọ́n bá ti lukúdẹ irúfẹ́ nǹkan wọ̀nyí kí wọ́n máa fi tó ẹ̀ka wọn létí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹni tó jẹ́ gbajúgbajà òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká ló ti ṣe àpèjúwe èdè Yorùbá gẹ́gẹ́ bí èyí tí ó lágbára púpọ̀ tí ó sì rọrùn láti mọ̀ fún ẹni tí ó bá jẹ́ ọmọ Yorùbá. Bákan náà ni ó sọ dímọ̀ pé eléyìí ni ó lè fún àwọn èèyàn kan tí wọn kì í sọ èdè Yorùbá. Nínú fọ́nrán kan yìí tí wọ́n fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Instagram lọ́jọ́ Àìkú Sunday àná, èyí tí wọ́n yọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Túndé Kìlání, Ṣóyínká fi èdè Yorùbá wé àwọn èdè mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí ó sọ ọ́ di mímọ̀ pé ó jẹ́ ibi tí òun ti ṣẹ̀ wá. Yorùbá ló jẹ́ ohun tí ó dàbí èdè kan tó le púpọ̀ láti mọ̀ nípa sísọ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé òun kò ní dábàá irú èdè yìí fún ẹnikẹ́ni tí kò wá láti ilẹ̀ Yorùbá. Bákan náà ló ṣe àpèjúwe Yorùbá àti èdè Haúsá gẹ́gẹ́ bí ohun tí ó sì yẹ ṣẹpẹrẹ díẹ̀, wípé èdè Haúsá ló sì yàtọ̀ sí èdè Yorùbá tí ó ṣeé ṣe kéèyàn mọ̀ ní kíákíá, ṣùgbọ́n èdè Yorùbá jẹ́ ohun tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ le púpọ̀. Bákan náà ló sọ̀rọ̀ nípa èdè Ìgbò, wípé èdè yìí náà òun náà ní àwọn apá ibì kan tó ti le. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Plateau wípé àwọn agbébọn rìn ni wọ́n ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Riyom látàrí bí àwọn agbésùmọ̀mí kan ṣe kọlu ìjọba ìbílẹ̀ náà ní alẹ́ ọjọ́ Àìkú Sunday, tí wọ́n sì pa pásítọ̀, àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ mẹ́ta níbi ìkọlù tí ó wáyé, èyí tí ó ti dá ìbẹ̀rù ìbojo sílẹ̀ ní àárín ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run yìí, Ayuba Choji, àti ìyàwó rẹ̀ Jundongo àti àwọn ọmọ rẹ̀ méjì ni wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé nìkan bí aago 11 alẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn arábì kọlù wọ́n. Bákan náà ni wọ́n sọ dímọ̀ wípé ìró ìbọn yìí ni wọ́n fi dá ìbẹ̀rù bojo sí àárín ìlú kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ènìyàn láti gba ẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n sá lọ sínú igbó, gẹ́gẹ́ bí ẹnìkan ṣojú mi kòró ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí àwọn ọ̀dọ́ agbègbè náà wípé àwọn arábí yìí ni wọ́n wá tí wọ́n sì gbáradì dáadáa, nítorí wọ́n pín ìran wọn. Bí àwọn èèyàn kan ṣe ń ṣekú pa àwọn èèyàn làwọn kan kọlu àwọn ohun ọ̀sìn, báyìí làwọn kan ń dabarú àwọn èrè oko wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló ti jẹ́ kí àwọn ará ìlú máa ké gbàjarè fún ìrànlọ́wọ́. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú láti kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ló ń já sí pàbó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ni ó ti dájú pé yóò máa padà sí pápá ìjà ní ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí ní ìlú Riyadh lórílẹ̀-èdè Saudi Arabia, níbi tí ó ti máa kojú ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Christian Prenga. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé eléyìí ni yóò máa wáyé kó tó di wípé ìjà wáyé láàrin Anthony Joshua àti Tyson Fury nínú ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé wípé nínú oṣù kejìlá tí ọdún tó kọjá ní Anthony Joshua ti kópa níbi ìjà kan kẹ́yìn kó tó di wípé ó tẹkọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ó ti pàdánù àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì sínú ìjàmbá ọkọ̀. Ní báyìí, Anthony Joshua tó ti wá tọwọ́ bọ ìwé àdéhùn méjì pẹ̀lú iléeṣẹ́ kan ní orílẹ̀-èdè Saudi Arabia ni ó ti sọ di mímọ̀ pé tó bá di oṣù keje, òun yóò máa padà sí pápá ìjà níbi tí òun yóò ti máa kojú ẹni tí wọ́n pè ní Christian yìí. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Eré o, eré kàbìtì.